Ẹ jọ̀ọ́, ṣó wá tọ́ ìgbà tí wọ́n ti ń sọ wípé àwọn Ọ̀ṣun State government, wọ́n expect judgement yẹn, tó bá ti expect judgement yẹn ló máa tó wọn bóyá wọ́n máa dethrone àbọ̀ ní dethrone ẹ̀. Now àwọn afọbajẹ lọ́ṣun State ń sì ti ń yarí pé wọn ò ní dethrone ọba yìí. Ẹ jọ̀ọ́, ṣérú ẹni yìí yẹ lóyè? I'm 100% sure pé kò ń ṣe adé, kò ń ṣe Ifá ló múrú ẹni yìí, torí tó bá jẹ́ pé Ifá ló múrú ẹni yìí ni tí wọ́n jẹ́ sọ̀fín tó tó lórí ẹ̀, báwo lẹ máa ṣe fi 419 ìjọba ọba tó ti forí adé ṣẹ̀wọ̀n? Ṣebí wọ́n máa ń sọ wípé wọn kì í ní orí adé ò kì í sùta ni. Eléyìí sùta tó tadé tadé. Ẹ jẹ́ wá fẹ́ tẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ bàjẹ́ torí owó. And that is the reason why tẹ́ ṣe rí pé most of àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn kéréje kéréje yẹn, mi ò sọ̀rọ̀ Aláàfin, mi ì sọ̀rọ̀ àwọn.